Ikú lọ́wọ́ májèlé lọ́wọ́ fún ọ̀kánjúwà alájẹjù jẹgúdújẹrá. Ikú lọ́wọ́ májèlé lọ́wọ́.
Bọ́lá ìwé rẹ̀.
Wọ́n dájọ́. Wọ́n jẹ́ ṣe bó ṣe fẹ́ o.
Bọ́ báyìí.
Bàbá ìjọ, bàbá yìí. Ẹ yóò sọ̀rọ̀ ọwọ́ sẹ́yìn jọ.
Lórí dáadáa síbẹ̀ ẹ̀. Ọmọ àlè.
Mo ń gbọ́. Ṣàlàyé fún mi sí, mo fẹ́ gbọ́.
Ẹjọ́, wọ́n gbọ́jà yẹn lọ lọ́wọ́ mi sà.
Èmi ni wọ́n purọ́ fún. Wọ́n gbọ́jà lọ lọ́wọ́ ẹ̀. Dábìlò, wọ́n gbọ́jà lọ. Àbùkù dà kọ́ ọ̀ṣẹ́ mú wa lọ́wọ́.
Mi ò da ikọ́ ẹ̀, wọ́n gbé lọ ni.
Ó wà careless pẹ̀lú jà. Ṣo fẹ́ gbọ́? Ó dà pé nǹkan kan wà tí ò yẹ o. Kò sẹ́ni tó lè gbọ́jà lọ́wọ́ tiwa tí ò ní kó wá wá. Ògùn ni wọ́n ń jẹ́ wá lówó. Ṣo fẹ́ gbọ́? Àwọn ti Yankee tó bá gbọ́jà ká má sí bẹ́ẹ̀, wọ́n á fowó ṣọwọ́. Àwọn ti UK ká má sí bẹ́ẹ̀, wọ́n á fowó ṣọwọ́. Àwọn ti Belgium, àwọn ti Talo. Ṣo fẹ́ gbọ́? Tó bá gbọ́jà lọ́wọ́ wa, wọ́n á fowó ṣọwọ́. Ibi tí ọjà pín sí ìyẹn ní Bombay. Àwọn ti Bombay tó bá gbọ́jà, tó ò dáwó padà, ìyá wọn tó bá dé Múrítàlá, wọn ò ní délé pé. Ṣo fẹ́ gbọ́? Mo fún ẹ lọ́sẹ̀ kan. Tí n bá padà gbé ẹ sórí, mo ṣe ń rò lọ jẹ́ẹ́jẹ́, mo máa fi gbé ẹ̀mí ẹ̀ jáde. Ọgbọ́n wọn mo sọ fún ẹ, mo fún ẹ lọ́sẹ̀ kan. Lẹ́yìn ọ̀sẹ̀ kan yẹn, wọ́n á bí ẹ dá. Ṣo fẹ́ gbọ́? Má kówó yẹn wá, má kówó yẹn wá, máa jọ ẹ lójú. Ẹ sọ wẹrẹ nu jọ, ẹ sọ nù.
Ó dà wọ́n lóhùn jàre. Kí ó kí nìyẹn mi wọ́n pariwo kúbà lọ́sùn, wọ́n pariwo kúbà lọ́sùn, wọ́n ṣe big deal. Kò matter. Wọ́n náà mọ̀ pé tó lórúkọ náà làwọn èèyàn máa wá káàkiri. Wọ́n kò ṣe big deal, mo ti sọ fún ẹ. Wọ́n bá ti gbé anything tó lórúkọ mi nínú wá sórí bíbọ̀ ẹ̀ tí wọ́n kàn ra ti sẹ́gbẹ̀ẹ́ kan. Ó dá, mo ti gbọ́, kò sí wàhálà. Ṣé a máa ríra Friday? Okay.
Hey, hello, Kuba. Yeah, mama. Yeah, mo ti wà níbẹ̀. Bọ̀ ibẹ̀ yẹn dá gan, ó dá gan, ó dá, ó dá, ó dá, ó dá gan, ó dá gan. Ẹ a máa ẹ yẹ bá mi send back up. Yes. Ẹ kéde bá ń pè dé bá ń gbò yẹn náà, kó náà máa bọ̀. Bí dá gan náà. All right, all right.
Ibà wà dangerous. Ibà wà dangerous. Ẹ̀rù ń bà mí. Ẹ̀rù ń bà mí.
Kí ló ṣẹlẹ̀ gan?
Mo gbàgbé yẹn jàre. Ah.
Ee, ọ̀gbẹ́ni, wá, kí ló ṣẹlẹ̀?
Bílẹ̀ ọjà tó wà lọ́wọ́ ẹ̀ yìí, ẹni tó nílò ni wàá gbà wá. Marcus ló lọ́jà tó wà lọ́wọ́ ẹ̀, so gbé sílẹ̀.
Nǹkan tó kọ́ sí mi yóò sọ̀rọ̀ gidi lẹ́nu. Farabalẹ̀ náà, ó ń ṣiṣẹ́ mò ń ṣiṣẹ́ lẹ́nu.
Ikú lọ́wọ́ májèlé lọ́wọ́ fún ọ̀kánjúwà alájẹjù jẹgúdújẹrá.
Wọ́n gba ọjà tèmi ní owó ẹ̀, wọ́n tún gbowó. Èmi dẹ̀ gbọ́kàn lé, mo ní kó lọ́ọ́ máa save àwọn èèyàn. Dá mi lóhùn, kí ló wá ṣe ń bínú?
Ẹjọ́ náà, I can explain ma.
My friend, shut up. Kí ló dé tán gba ọjà tí wọ́n gba ẹ̀mí ẹ̀?
Ṣé ikọ́ yẹn ó bọ̀ sí impromptu ní by the time tí mo dẹ̀ fi débẹ̀ yẹn, wọ́n ti ń ta àwọn boys yẹn ni. Ẹ̀rẹ̀ mọ̀ kíní ikọ́ yẹn ó bá mi lójijì ní ẹjọ́ mà.
Wọ́n sọ fún ẹ nílé yín wípé ara òjijì ni ìjà wà ní. Ẹni tó fẹ́ bẹ ìjà, ó máa sọ fún ẹ pé òun fẹ́ bẹ ìjà.
Kò ní ṣẹlẹ̀ mà.
Of course kò lè ṣẹlẹ̀ mọ́. Ìlú nìyẹn. Ah. Hello.
Marcus ló ń sọ̀rọ̀.
Marcus ò ní.
Èmi ni mo lọ dá àwọn tí mo gbéṣẹ́ fún.
Marcus.
Èmi ni mo lọ dá àwọn tí mo gbéṣẹ́ fún, mo lọ dá wọn lọ́nà lọ. Now, mo ti gba gbogbo ọjà gbogbo ẹ̀ ti sá padà sí Cuba. Tó bá nílò ẹ̀, máa bọ̀ ní Cuba kó wá bá mi. Kó ọjà yẹn kó dé.
Marcus. Marcus. Mo ti mọ ibi tọ́rọ̀ ẹ̀ ti wá. Ẹ park fọ́ká ẹ̀ kúrò lẹ́kẹ̀ẹ́ gbájà mi wọlé. No problem, àwọn boys mi kan ti ready. Tíṣẹ́ bá ti kí àwa ti wà rẹ̀ àti ready fún no problem. Hold on. Ṣe bí 250 grams lálẹ́? Yeah, sure. 250 grams ló wà náà. Yeah. Ó yẹ kó mọ iye tó wù mí jẹ́ náà. No wàhálà. All right. Níta ò ṣe. Ojú mi dọ̀wọ́ yín o. Ẹ má pẹ́, ẹ ti tẹ̀lé.
All right. All right.
Oh, mi lọ́jà fún ẹ o. Ó sọ fún mi pé ó máa ní ìdọ̀jà yìí tó kù ní wọ́n sáré gbé lọ fẹ́yàn kan sìn. Àwọn máa ní sùúrù ní àbí ọ̀la ọ̀tún. Ok, no wàhálà. Get owó mi ready o. Owó rẹ̀ ọjà rẹ̀ ni.
Ikú lọ́wọ́ májèlé lọ́wọ́ fún ọ̀kánjúwà alájẹjù jẹgúdújẹrá.
Ìwọ náà imagine nǹkan tó sọ ń sìn. After 5 years, mo máa ń disappoint, mo dẹ̀ máa ń dùn mí gan.
Ọ̀rọ̀ tó ń sọ ìwọ gan òwò dáadáa náà. Sùúrù ní gbogbo ìgbà. Ọjọ́ wo la fẹ́ ṣe yẹn dà? Ìwọ náà wò bàtà ti ṣe tán school àti serve. A padà ríṣẹ́ dì sí i. Ó wá ní kí n máa ní sùúrù sùúrù. Ṣé sùúrù táwọn wo ìṣó lè sòkúta jiná ni?
Wọ́n máa jẹ́ ká ti sùúrù bọ̀ ni. Apẹ́ kó tó jẹ kò jẹ bàjẹ́. Ó dẹ̀ lè fi kánjú lábẹ́ tó gbóná.
Problem tí mo ní pẹ̀lú ẹni ṣé tó bá jẹ́ pepper soup náà máa ń la gbígbóná ni, tó bá tutù máa rìn yàn láyà ni. Ní tí ò ń yé wọ nìyẹn.
Ju gbogbo ẹ̀ lọ, máa ṣe sùúrù. Ókè, ibo ló ń lọ báyìí?
Wo ah, wọ́n máa wá bó ṣe máa da fún mi kiri ni o.
Wàá kàn máa rìn kiri ìgboro torí pé òun owó kiri.
Kò lè yé wọ, mi ò lè rìn kiri. Tí n bá máa fi rìn títí dọ́dọ̀ Tọ́lá ni mo ṣú ọ̀pọ̀ ọmọ yẹn máa fún mi ní owó tí màá fi tún rìn síwájú díẹ̀.
Tọ́lá ní again, Tọ́lá ní again. Òun ni lánàá òní ó fẹ́ bá yí ọmọ yìí jẹ́ ni.
Ṣó complain fún wọn ni? Bíbélì ní ẹni tí wọ́n bá nípa láti ṣèrànlọ́wọ́ fún ọ lẹ́nì kejì, ẹ̀mí ṣe lẹ́nì kejì ẹ̀ ló ti ọ̀nà sá.
Gbogbo salary ẹ̀ ń sìn wọ́n ló ń kólé lọ́wọ́.
Wo màá máa rí bọ́.
Ẹ̀mí ń dúró díẹ̀ lé. Má pẹ́ ṣọgbọ́. Ga o. Lálá fẹ́ ṣe lè sí rẹ̀. Kò sí, kò sí, kò sí. Má dà.
Ó dà pé mo ti ń fi iná sórí òrùlé sùn.
I think so.
Lọ get àwọn boys, wá trace Johnson àti Dàpọ̀. Ó yẹ kó ti gbówó mi débi látàárọ̀. Something is wrong.
Mo dé tán mọ́. Fúnṣọ́. Wọ́n ti pa àwọn guys yìí.
Wọ́n ṣe kí ni? Kí ni ká ṣe ń sìn? You talk! Kí ni ká ṣe?
Ẹ wo Kúbà, ó ṣùọ̀ fún mi pé wọ́n jọ cross àwọn guys yìí.
Again? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kí ni mo gbà lọ́wọ́ Marcus?
Àtùkù, àtàyè wọn, àti owó, a ò rí kankan.
Àwọn guys ṣe waste nìyẹn o.
Hello? Yeah, who is this? Yes. Ẹ jọ̀ọ́, bó lọ hospital yín wà? Okay, màá bá yín bẹ̀ sí.
Ṣé rí àwọn bọ́ọ̀dì yẹn rí? Nọ́mbà yín ni the last dial number tí mo rí lórí fóònù. Ìyẹn ló jẹ́ kí n pè yín. Ẹ confirm wọn bóyá àwọn tí ẹ mọ̀ ni àbí àwọn tí ẹ ò mọ̀. Okay. This is the first person. And then this is the second person. So how far?
Bẹ́ẹ̀ni sá.
Má ṣe. Mi ò mọ nǹkan tí ó ṣẹlẹ̀. Mi ò mọ nǹkan tí wọ́n jọ ń fà pẹ̀lú àwọn tí wọ́n kàn ń exchange bullet láàrin ara wọn. Tẹ́ bá wo gbogbo bíbá yìí, wọ́n já jàgbàjàgbà ni pẹ̀lú bullet àti bíbá yìí ilé náà.
Ẹ jọ̀ọ́ sá. Cemetery wo ló wà ní àdúgbò yìí so that a kàn tẹ̀ lè bò wọ́n láṣìírí kó kúrò ńbẹ̀?
Mortuary wà, but nǹkan tí mò ń wò ni wípé ṣé mo wípé ọ̀rọ̀ lu wa pẹ̀lú protocol ni. Ìgbà yẹn ló máa di wípé go and get the police report, go and get this, go and get that. Ṣé mo wípé ìbọn ni kò ń ṣe nǹkan tí a kàn lè máa sọ báyìí. But tí ẹ bá mind, èmi ní site kan, ṣé mo pé ọmọ kéékèèké ni wọ́n, láti kàn fi bo àṣírí wọn ká fi yẹ̀pẹ̀ bò wọ́n mọ́lẹ̀. Tí ẹ bá mind o.
Thank you very much, sir. I really appreciate. Ṣé a lè ṣe kúrò ńbẹ̀, you know? A kàn lè máa fi wọ́n lẹ̀ báyìí.
Okay, if you want it that way, no problem. I'll get back to you.
Ẹ ṣé gan-an ni sir.
You're welcome. Ní orúkọ ti Bàbá, ní orúkọ ti Ọmọ, àti ìdàpọ̀ ti Ẹ̀mí Mímọ́, kí ó bá wa pa àṣìṣe wọn rẹ́, kí ó tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. Apá ọ̀tún Olódùmarè ni kí wọ́n dé sí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Yeah, ẹ cover yẹn. Cover, yeah.
Sáré sáré mo bá ẹ wí, bá ẹ wí. Kọjúkọjú tí ń bẹ nínú ayé. Ìwọ̀nba ló yẹ ká sáré mọ́. Jẹ́jẹ́ odò owó jìn ó jìn ó jìn ó fẹ́ ó ṣe jẹ́jẹ́ má lọ dọ́kàndínlẹ̀ dání mọ́ mo kẹ́ tó. Ikú lọ́wọ́ májèlé lọ́wọ́ fún
Dókítà, ìkọ̀kan ṣe mí kàyéfì torí á ní ìkọ̀kọ̀ tẹ rí tẹ fi ní pé ká máa ṣe fàájì lọ. Á jẹ́ pé nǹkan kan wà bẹ́ẹ̀ nìyẹn o, dókítà.
Sórí Yorùbá ní ọmọ tó bá ṣiṣẹ́ déédéé, ó yẹ kó ní àsìkò ìgbádùn. Tẹ́yìn náà bá wò dáadáa wípé mo gbé wine wá fún yín pé kẹ́ máa fi ṣe fàájì ní site yín, ó ní láti ní reason lóòótọ́. Ìtumọ̀ tó dẹ̀ ní sí mi ni wípé ṣé mọ̀ pé àwa mẹ́tẹ̀ẹ̀ta yìí a ṣe business kan lórí ọ̀rọ̀ à ń dí kòtò à dí kòtò, ṣe ti understand? Tí mo dẹ̀ promise pé láìpẹ́ láì jìnnà owó á wọlé. Ọ̀la lówó yẹn máa dé báyìí ló ṣe ní ká máa ṣe send off sílẹ̀.
Wow, no wonder.
I need it.
Ṣé pé bísínẹ́sì tí àjọṣe jọ yẹn, owó ẹ̀ máa wọlé lọ́la?
Ìyẹn
Ah, dókítà, ẹ̀ wo, inú mi rí ní dùn gan, ẹ̀rù mọ́ bí inú mi ṣe dùn tó. No wonder, no wonder, mo mọ̀ pé nǹkan kan wà ń dìkì ní ìdẹ́fi ní ká máa ṣayé lọ. Àbí Démọ́lá ò gẹ́tì kan tó sọ ni.
Wọ́n ti sọ tẹ́lẹ̀, ọmọ tó bá ṣiṣẹ́ déédéé ó ní láti lásìkò ìgbádùn. Ẹ wo dókítà, ẹ wo owó yẹn mo need o. Mi need owó gan o. Owó náà fi do something. Ẹ wo life tá à ń live nínú site, I don't need it. Mo láti touch up our package.
Démọ́lá ò rí sọ. Sórí ìjọ wo nìyẹn fẹ́ ṣe gbogbo ìṣe lè dá bójú ojú mi.
ẹni sọ̀rọ̀ ẹ kó má lọ jẹ́ wípé ẹ jẹun kẹ́ tó máa mu wine.
Mi jẹ́ ọmọ mi wáyé.
Ẹ wo, ẹ wo, ẹ má mu tí sí empty stomach kò dáa. Téèyàn bá mu tí sí empty stomach kò dáa rárá rárá. Ẹ get ẹ understand, ẹ understand. Démọ́lá, Démọ́lá, Démọ́lá. Samson, Samson, Samson. Bastard. Ẹkùn Abìjàwà. Owó, owó, owó. Ìwọ o máa lọ yanṣẹ́ mi lọ́rùn. Ìwọ náà wàá lọ yanṣẹ́ mi lọ́rùn. Ọlọ́run máa lọ jẹ́ pé àṣekù iṣẹ́ tẹ́ ṣe tẹ́ sọ pé ẹ fẹ́ ṣe mọ́ yẹn ilẹ̀ máa lọ ṣe. Máa gba owó yín pọ̀. Máa dáná ni bẹ́ẹ̀ ni èmi mo sọ fún yín. You are stupid. You are bad.
Ẹ kú iṣẹ́ o. Ẹ jọ̀ọ́, Dr. Lawrence ni mo béèrè.
Dr. Lawrence máa ti kú.
Ẹ jọ̀ọ́, níjọ́ wo, nígbà wo, kí ló ṣe wọ́n?
Ọjọ́ Sátọ̀dẹ̀ làwọn náà gbọ́ pé wọ́n pa wọn.
Ẹ jọ̀ọ́, Sátọ̀dé wo? Sátọ̀dé tó kọjá yìí.
Màá ṣe kò sí ma.
No, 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 kò sí.
Okay.
Ìyẹn ti dàgbà ju gbogbo rubbish.
Kí ló ṣe wọ́n?
Kò bá, you have been so stupid. Because tí ò bá jẹ́ bẹ́ẹ̀, báwo ni dókítà ṣe máa sọ fún mi nígbà tí cemetery wà wípé òun nílẹ̀ ta lè sin àwọn òkú sí? Then, ó ṣe tún wá jẹ́ ìjọ́ tí mo tún dé hospital. Same day, wọ́n tún ní dókítà kú. Kúbà. Ah ah. Damn! Damn! So àwọn people you believe pa àwọn lè outsmart me. God damn it. Àjẹké lánàá, ọmọ kú lénìí. Ẹjọ́ ta ni ọmọ pàjẹ́ tó ké lánàá ló pọ̀ mọ́ jẹ́? Ẹ rí mi wò bí ìran.
Ah! Kò sí kankan bẹ́ẹ̀. But madam, wọ́n sì àwọn guys yìí náà, ojú wa dẹ̀ ni they are dead. Kò yé mi mọ́.
Wọ́n try láti play smart. Ẹ rò pé mi tí mo ní kẹ́ wá dìgọ̀. Ẹ fi pé mi ò mọ nǹkan tí mò ń ṣe ni. Ẹ jẹ́ á lọ.
Ah, man. Man, our guys mess up. Àwọn ò lè ṣe. Ah! No, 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 no.
Yeah, Bobo. Ó ti wá ta. Okay, lọ sí reception yẹn sí. Lọ bá gate one bẹ̀. Ní kó direct lọ sí 206. Yeah. Okay. Yeah, o ti wọ corridor yẹn àbí? Last room by your left hand. Wọlé síbẹ̀. Oh, you're welcome. Yeah, Bobo.
Look, we have less than one week láti lò níbi tàwa yìí. So ó mì pé o ní láti ṣe visa wa very, very, very fast. Do you understand? And much time by rárá.
Kò lè sí wàhálà tí owó bá ṣàtiwálẹ̀, ìrọ̀rùn ní visa máa bá dé.
No, Bobo, come on. Owó yẹn ló kéré jù. Ó kéré wájú rẹ̀ lọ́wọ́n ọba. Tí wàá kàn ní pé kí visa wa kó wà faster. As in, kó tètè jáde. Okay? A máa fún ẹ ní advance payment. Tó bá dẹ̀ ti jáde, ká kàn pay off lóko.
Ah, tó bá jẹ́ bẹ́ẹ̀, ká tó rí 5 working days, visa máa jáde.
Ó mì pé 5 working days ni.
Yeah.
Tíṣẹ́ ọba pẹ́ ni èèyàn kò ń pẹ́ṣẹ́, so let's go.
Ọdún tó àlàsọ pé kò pọ̀ fún ó kàn ní kí wọn náà kò ṣe kí ni kò gbéra, as in ajá fún ẹ kò ṣe kí ni sáré wàá gba ìgbọ́dà. All right, thank you. Yeah, come in.
Ṣé wàá nulẹ̀? Èmi ni mo ti kó drink yín wá.
Oh, okay.
Ǹgbà wọ́n ní kí wá gba owó.
Tí bá ti jáde ni màá pe intercom mi, màá bẹ̀ sọ̀rọ̀. Màá lè fún ẹ lówó ẹ̀. All right, thank you.
Ó dá mi lójú pé Dàpọ̀ àti Johnson wọ́n mọ̀ nípa gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, even the doctor.
I just don't understand it. How come? Láwọn tí wọ́n ti sin.
Gbogbo ibi tó yẹ ká wá wọn sí pápátá, gbogbo ibẹ̀ làwọn wọn dé, àárín wọn. Bó ṣe ṣe idán yẹn kò yé anybody.
Ẹ wò Kúbà, I am very sure pé àwọn guys yìí ò sí Nàìjíríà mọ́. Wọ́n ti kó wa travel out here.
Ẹ fọkàn yín balẹ̀. Erin tó ṣe irú ẹ̀ níjọ́sí, ìwọ ẹ̀ lọ. Ajá tó dán irú ẹ̀ wò, ó dẹran ògún. Wọn ò bí aláyẹ anybody rẹ kó bá mi dánrò ilé ìwò nìkan wá. Ká má ẹ̀ṣẹ̀ wá sọ ẹ̀gbọ́n mi.
Ọlọ́run, níbi tí gbogbo ẹ̀ wá tiẹ̀ sùn mí dé báyìí sí. Mo ti sun oorun mẹ́ta tí ẹ̀dá ń sùn. Mo ti wò pé ó yẹ kí n bẹ́lẹ̀dá mi sọ̀rọ̀.
Kí mi náà wá nǹkan tí ó máa di owó fún mi. So mo ti decide láti ṣe nǹkan kan. Mo decide pé bóyá kí n lọ gba installment márúwá, ṣùgbọ́n tí n bá ti ń fi yẹn ṣiṣẹ́, with time owó máa dọ́wọ́ èèyàn, èèyàn máa improve láti márúwá kan, èmi náà ra tèmi, o ti understand, a máa multiply lọ díẹ̀díẹ̀.
Kí ló ń sọ nígboro rẹ̀? I will never be a party to that. Graduate yẹn for that matter. First class, first class, o tún wá ṣe course yẹpẹrẹ ló ṣe o. Physics, o ti wá wo gbogbo ìgbésí ayé, o ti rò pin, o wá wo pé kí ni mo lè ṣe. Àwa descend so low.
Mo ń gbà mí ìwà kan sọ̀rọ̀ míì, ó kàn dẹ̀ máa bàyàn lọ́kàn jẹ́. Ìwọ ò rí ẹni tó jẹ́ graduate tó ń wa ọ̀kadà rí ni, àbáwọn tó ń wa yanrìn ní Májídùn yẹn, tó ń lọ sábẹ́ omi lọ gbé yẹ̀pẹ̀ wá sókè, tó jẹ́ graduate, wọ́n wà náà. Ó mọ̀ láti kí náà ti ń pè iwájú Ìkẹjà yẹn, níbi secretariat yẹn, téèyàn bá ń ná Aláùsá, wọ́n máa ń tètè wà òkè, àwọn yẹn ń lówó lọ́wọ́ náà. Ń gbọ́ bàjẹ́, ṣé yẹn ò pè ní?
Me, I'm not a party to that o. Mo fẹ́ lọ máa wa márúwá. Ó dẹ̀ sọ bẹ́ẹ̀ ni pé ó fẹ́ lọ máa gba installment lọ́wọ́ ìjọba láti fi máa ṣiṣẹ́. Èmi ò support ẹ o.
Ìwọ, nǹkan tí mò ń sọ yìí náà ó yé mi náà, kì í ṣe pé mo fẹ́ jalè, iṣẹ́ ni náà. Àwọn ọmọ tí ò tó wa náà pọ̀ ń gbòòrò yẹn tó ti wà òkè, owó tó wà lọ́wọ́ wọn ń sìn kò ṣeé fẹnu sọ. Síbẹ̀ la máa jókòó sí, la máa bá wọn sọ ìgò bẹ̀tà ìgò bẹ̀tà. Nísìn àwa ń dàgbà lọ díẹ̀díẹ̀, with style with style, ká máa forítì, ká máa forítì lọ wo orí àwọn bàbá wa kan, ó ti pa tán.
Ṣé wàá gbọ́ ojú ti ọ̀rẹ́ ojú ti ẹ̀, ìwọ gangan ló lójú tì. Èmi ò wá ní fiẹ́lẹ̀ kó go astray, kó lọ máa ṣe yánmayànmá kiri ìgboro, èmi ò ní gbà o. Tá a bá ṣiṣẹ́ a máa lówó.
Jọ̀wọ́, ṣé o pọ̀rọ̀ tó sọ yìí mo lọ́pọ̀lọ́ ń bẹ̀ ṣá? Nǹkan kan ṣẹlẹ̀ ní hòtẹ́ẹ̀lì wa. Aláwọn customers kan tó wá. Ìgbà tí mo lọ serve wọn ní drinks, o ò lè imagine nǹkan tó jù mí rí ń bẹ̀. Owó ńláńlá ni mo bá lórí bẹ́ẹ̀dì wọn o.
Owó kẹ.
Mo mọ nǹkan tí mò ń sọ, ojú mi ò tàn mí náà. Kò tún wá ṣe náírà o. Àwọn má ṣe rẹ̀ léṣe o.
Jẹ́ farabalẹ̀ gbọ́rọ̀, jẹ́ farabalẹ̀ gbọ́rọ̀ ẹ̀ nígbà.
Ọ̀rọ̀ ni mo yìí sọ fún ẹ jọ. Má ṣe mí léṣe ní sùúrù. Ọ̀rọ̀ táwa ń sọ yóò wá ṣe ọ̀rọ̀ náírà o. Owó gidi, dollars ló wà lórí bẹ́ẹ̀dì. So ọ̀rọ̀ tó ń sọ yìí, owó wà, àmọ́ ó wà níbi tí ó wà ní kò tí ì dọ́dọ̀ ẹ̀ ni.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀, kó lè yé òun dáadáa, Mr First Class Upper. Àwọn guys tí wọ́n ń sọ yẹn ṣán tó àwa yìí lọ́jọ́ orí.
Ẹgbẹ́ mọ́mì mi ni wọ́n. Wọ́n sọ̀rọ̀ ọ̀rọ̀ tí mò ń sọ yìí serious o. So wà ní sùúrù ni. Mo mọ̀ pé títí ẹ máa dọ́dọ̀ ẹ very soon. Ọ̀dọ̀ tọ̀wọ̀n yẹn ni tí wọ́n wà. Títí ẹ náà dẹ̀ wà lọ́dọ̀ títí ẹ. Èwo wà láwọn sọ tó wá ń sọ̀rọ̀ márùwá báyìí?
It's like bóyá kí n kú ṣéǹjì ẹ̀ sí kìíní.
Mo iṣẹ́ jẹ́ kí mi máa lọ, mo ti late, mo padà sí iṣẹ́.
Dáńfó dáńfó máa tún lówó lọ nígbọ́.
Mo fẹ́ máa lọ now.
Àṣàdéhùn wà nìyẹn. Ó ní nǹkan tó promise mi ọmọkùnrin yẹn tó bá dé ni.
Mo rò pé ó ti gba installment ni.
Àìrọ, ìwọ gan installment tó ju installment.
Mo rò tún wá ọ̀kadà mọ́ báyìí.
Àìrọ, tó bá jẹ́ pé ò láìkẹ́, jẹ́ kí n wà ókè pẹ̀lú ẹ̀.
Bẹ̀rẹ̀ pẹ̀lú títí ẹ nìyẹn.
Má dínkù o.
Ẹjọ́ tẹ bá fún ọ jẹ́ kó dín. Tí ọ̀pá alájọ yẹn lè mi. Ṣàgbà. Ó dàbọ̀ jàre.
Àìrọ, jẹ́ nsìn.
Tọ́lá ní o ṣe o, ní nice day, ó dàbọ̀.
All right. Ọ̀rọ̀ yìí gbèrò o. Èmi ò lè ṣe o, ẹ̀mí mi ò gbé o. Báwo lẹ ṣe expect pé kí n lọ ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn?
Tọ́lá ni, Tọ́lá ní wàá tó yẹn sọ̀rọ̀ báyìí. Ọ̀rọ̀ yìí kò rí bó ṣe ń ro yìí. Mi ò ṣáà lè rí iná ńlẹ̀ kí ni kò tọwọ́ ẹ̀ bọ̀, kò possible now. Wo bí èmi mò ń bẹ́ẹ̀ sọ̀rọ̀. Sórí oore tó máa ṣe fún wa kò kánjú pé kó fún wa ní kí yàrá táwọn guys yẹn wà lọ. Nǹkan tó máa ṣe fún wa ní ṣe bí o mọ bó ṣe lè get kí yẹn kó jù bẹ́ẹ̀ lọ. Try and understand.
Ẹ̀ẹ́ mi lè ṣe.
Owó Tọ́lá ni, o ò ní problem rárá o. Bóyá ẹ̀rù ló ń bẹ̀ mí lè sọ. Àti ṣe master plans wa kò dẹ̀ lè backfire láéláé. Nǹkan tó kàn ní láti ṣe ni pé we will be coming in disguise. A fẹ́ kó wà look out. Room tó máa fún wa, make sure pé room tó opposite àwọn guys yẹn. So gbogbo plans tá a máa ní kúrò nílé ká lè perfect ẹ̀.
Ìwọ náà máa gbọ́ ara ẹ̀ náà, wo bó ṣe explain, wọ́n explain bẹ́ẹ̀ nípa ọlọ́pàá nìyẹn. Mi ì fẹ́ wàhálà, èmi mi ò gbọ́, mo ní mi ò lè ṣe nǹkan ẹ̀dẹ́ fi mí sílẹ̀. Ẹ má kọ́ mi sí wàhálà o.
Wo sórí oore tó tẹ̀ tó máa ṣe fún wa, torí ìwọ náà ló máa fún wa lówó tá a máa fi wà lọ.
Mi ò lè ṣe kíní, mi lè ṣe. Ṣé fẹ́ kó bá mi ni? Mi ì fẹ́ wàhálà, èmi mi ò gbé gbogbo nǹkan yìí náà.
Sórí, jẹ́ kí n ṣàlàyé kíní kan fún ẹ. Sórí gbogbo plan work tá a ti ṣe sílẹ̀, Ó máa materialize tó bá support wa. Òun dẹ̀ ti ṣàlàyé fún ipa tún máa gba yàrá síbẹ̀ yẹn. Yàrá tá a tiẹ̀ máa gbà gan, ìwọ náà ló tún sì máa fún wa lówó tá a máa fi gbà á. Ṣé o fẹ́ ṣe receptionist kú láyé ẹ ni? Àwọn tí ò tó ẹ, àwọn tí ò tó gbogbo àwa mẹ́tẹ̀ẹ̀ta iná ti ń ṣe oríire ń gbòòrò náà. Má ro iye tó o máa ná, iye tá a máa rí tá a máa pín ni kó o rò.
Iṣẹ́ o, mi fẹ́ wàhálà mi, iṣẹ́ o, mi ò gbé o.
Tọ́lání, Tọ́lání, please do this for love. You know I love you. Sori ohun kan tó ṣẹlẹ̀, o lè má mú kí ẹ̀gbọ́n jáde bẹ́ẹ̀, wọ́n ṣáà tẹnu ọṣẹ. Tó bá ti gbé sáìn ara ẹ̀ gbé jáde, ó ti tán ọṣẹ yẹn ní kó máa mú kúrò.
Wow.
Kí ló ṣẹlẹ̀?
Kí yẹn ni mo bẹ̀ mú wá.
Ó ti mú wa. Wow. Ẹ baby, ohun kan tó ṣẹlẹ̀. Mo appreciate ẹ gan, inú mi dẹ̀ dùn gan. Sori nǹkan tó ṣe yìí, I will always love you, I promise you that.
Oṣù mi ìfẹ́ wàhálà o. Ó mọ̀ pé kíní ìwà against the law. Mi ò fẹ́ wàhálà, ẹ̀rù ń bà mí. Má kó mi sí wàhálà jọ̀ọ́ torí náà, má gbàjẹ́ lẹ́nu mi.
O nídìí gbogbo ilé against the law, criminal code, ẹ kò kọ́wọ́ náà. Ẹ má worry, èmi máa lọ duplicate key yìí sìn, má dẹ̀ dá padà fún ẹ in the next 2 hours. Má worry, má worry, má worry, má worry, ṣe báyìí.
Mi ò mọ ibi tí mo fi sí mọ́.
Ṣe tó bá ṣe ń lọ, ó mọ bí tó fi kí ni sí. Wọ́n máa mú mi ṣeré. Wàá má worry, ìwọ má worry.
Ẹ̀rù ń bà mí jọ.
Ìṣiṣẹ́ kan báyìí ló wà láàrin ikú àti ìyè, òun náà ló wà láàrin ọlà àti ìṣẹ́. Kọ́kọ́rọ́ ọlà ló mú dání.
Sure.
Salamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ẹ mọ̀ dákun, sáà lè rí yàrá gbà ń bí.
Room wa, ó kàn depends lórí rate tẹ́ bá fẹ́ ni. There's one of ₦3,500, 4,000 wà, then ₦5,000 náà tún wà.
4,000, 5,000. Ìbò la yí ń lọ báyìí. Owó tá a fi gba yàrá tá a lò fún di ọdún kan ni a fi gba ọjọ́ kan tọ̀.
Afa, Ìbàdàn lẹ́wà, largest city. Nǹkan ò rọgbọ bẹ́ẹ̀ yẹn sà.
Àwọn ọmọ Ṣakí la gbà tá a dé Ìsẹ́yìn, Ìsẹ́yìn la gbà tá a ti dé àyín.
Àbájọ.
Ọlọ́wọ́ ṣàánú wa ni o.
Ẹ jọ afa, ìyàrá bí eléèló lẹ́yìn fẹ́ gbà?
Ìyá wa, alájà, iye tó bá ti wà náà lágbà.
Ó mọ nǹkan tẹ̀mí fi o. Jẹ́ ká fún wọn ní 102 yẹn. Ṣé wọ́n ti clean ẹ̀ tán?
Ẹ wọ́n ti clean ẹ̀ tán, but wọ́n ti clean 302 and 104 náà tán.
Èwo lẹ tún sọ ọ́n? Ẹ má ṣe bá wọn. Ẹ̀mí ló darí wọn. Ẹ̀yin ò mọ̀ pé láǹkàlí làwa yìí hàn àyín ni. Bó ṣe wà wọn. Bẹ́ẹ̀ mi sì darí wọn yàrá tí wọ́n sọ wọ́n á kílẹ̀ pé wọn.
102.
Ẹ má wọrí àfà, wọ́n máa mú ilẹ̀ sí 102. Wọ́n bá ti
Èyí ò dáa. Ẹ dákun ẹ sanwó, ẹ dákun ẹ sanwó, ẹ dákun ẹ sanwó.
Àgbà sí ń o.
Sáré sáré mo bá ẹ wí. Mo bá ẹ wí. Kọ̀dùkọ̀dù tí ń bẹ nínú ayé. Ìwọ̀nba ló yẹ ká sáré mọ́. Jẹ́jẹ́. Odò wọn jìn ó jìn ó jìn. Ó fẹ́ ó ṣe jẹ́jẹ́ má lọ dọ́kàndínlẹ́ ẹ̀dá ni wọ́n mọ̀ sọ tèmi ikú lọ́wọ́.
Mo kẹ́tọ́.
Má jẹ̀lẹ́ lọ́wọ́ fún ọ̀kánjúwà alájẹjù. Jẹ̀gùdù jàrá ẹ̀.
Mo tiẹ̀ ti retí kó jáde. Ọjọ́ 2 péré la máa bókun bí.
Báwo la ṣe fẹ́ ṣe? Báwo la ṣe fẹ́ succeed within 2 days?
Máa fọkàn balẹ̀, ó yẹ kó wà courageous sórí pẹ̀lú plans tá a ti ṣe sílẹ̀. Èmi nígbàgbọ́ pé èdè gan ti pẹ́ jù. Ah! Ah, àfi tí àwọn boys yẹn ò bá jáde lóde kù pẹ̀lú gbogbo ń ta tó lẹ́yìn. Ìwọ fọkàn balẹ̀, ó máa ṣe é ṣe lé ní ìṣe kó tó di the end of tomorrow, àmọ́ máa rẹ́rìn ayọ̀ ni.
Tí mo ṣe máa ń like ẹ ni wọ́n á back me up, inú mi dẹ̀ máa ń dùn. Then second thing ni pé tí n bá débẹ̀ yẹn, tó bá lọ di pé wọ́n cold briefcase yẹn ń kọ́, ọgbọ́n wo la fẹ́ dá sí i?
Ṣé o mọ̀ pé mi ì dẹ̀ ronú lọ bí tó sọ̀rọ̀ sí yẹn ṣá? Ah, wọ́n má lè kó di box owó yẹn lóòótọ́. Ṣùgbọ́n nǹkan tá a máa ṣe rèé, kò possible kan má ní towel nù yàrá wọn. Tó bá ti wọ ọbẹ̀, tí wọ́n bá kó de, wọ́n ṣáà fi towel wrap case yẹn, kó gbé yẹn já, èmi àṣìlẹ̀kùnlẹ̀.
Correct. Tí mo ṣe máa ń like ẹ nìyẹn. Èyí kí ni ká ṣáà máa retí anything. Kí ni?
Tọ́lá ni ló send message.
Kí ló wà mí?
Ó làwọn guys yẹn ti jáde.
Wọ́n sì
Jáde, wọ́n ti jáde.
Má jẹ́ ká rush jù kó má tún di pé.
Ìwọ sáré wọ bẹ̀, èdè máa ṣàlàyé nígbà
Kí ló tún kù? Kí ló tún kù? Jẹ́ kí n gbàgbé fún
Ṣùgbọ́n spec yẹn dànù.
Speak, speak, speak. Ah, no, speak, speak. Okay. Ó wà lápò yẹn wà.
Nice one, nice one, nice one. Ọmọ Ìlọrin kó bọ̀ rí o, ikọ̀ ìkẹjọ lẹ̀sẹ̀, ikọ̀ ìkọ́ bala. Ọlọ́run ṣàánú, ṣàánú tí wọ́n máa fi di ọ̀la, ara yẹ kí n lè ra lẹ́nsà.
Kí ló tún wá padà wá sí ìgbà tí wàhálà ti ṣẹlẹ̀ ní èyí náà ti dé ní. Bá fóònù ẹ̀.
Àwọn guys ti padà. Ó ìdè gọ̀, ó gọ̀, bóyá ló máa escape báyìí, kò lè ronú pé kò wọnú sílẹ̀. Báwo bá yà, báwo bá yẹ já mi báyìí lọ. Ah, this is.
The best. I the best.
Mo succeed.
Orí wo?
Mo succeed.
Orí wo?
Mo succeed. Mo succeed.
Owó rẹ̀ yẹ.
Mo succeed. Mo succeed.
Àti lẹ́yìn ẹ̀ tó bá ti wà òkè òkè pariwo.
Ṣé wàá pẹ́ mi?
Ṣé ká sọ fún wa pé ti fẹ́ check out báyìí? Yẹ ká sọ pé àpàdà.
Torí mò ń sọ fún ẹ sí, òun bá mi jiyàn. Tí bá mọ ṣínà pè láàrin, ṣé ó mí ìpè yẹn lọ́wọ́ dọ́lẹ̀ mi náà ni?
So sọ fún mi. Báwo lowó ṣe rìn? Báwo ló ṣe kúrò nílé yìí? Ṣówó ní ẹsẹ̀ tó fẹ́ fi jáde kúrò níbí yìí ni? Tell me.
Ẹ gbà mí, bọ̀bọ̀, irú kọ́ṣọ̀ wo ló bí mi lè rèé? Dá mi lóhùn, ṣé bá jọ wà ní, ṣé ó ṣe mọ́ mí ni? Ó ti mọ̀ mí ti pẹ́ náà.
O dẹ̀ ń wò mí. Ẹ ò ń wò mí, kí ló ń wò mí fún?
Kí n má wẹ̀, ó kì í sọ fún mi kí n fèsì wọ́n gbà yẹn, kí n má wo gírí.
Ìwọ ló mọ ohun tó gbàgbé sínú ilé tó padà wá láti ìta tó wá gbé. And now the money is missing. So ìwọ ní ẹ kí máa bí, ìwọ ní ẹ kí máa wò. Báwo lowó ṣe rìn? That's the question.
So bí mo ṣe wọlé tí mo jáde yẹn, bọ̀bọ̀, nígbà tí mo padà bọ́ta, mo ti tọ́jú owó, àbí nígbà tó rí mi, àpò mi léfò, àti owó wà lápò mi tí mo tọ́jú ẹ̀. Dá mi lóhùn, ṣé àpò mi wú ni àbápò mi ga? Ó ní pariwo mọ́ mi. Bọ̀bọ̀ ọ́fíìsà ga yẹn ló pè mí sí.
Ẹ gbé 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 náà gbé kú ṣàlàyé fún.
Hello, Bob. Yeah. Níṣó níṣó náà. Oh, ó ti ready. Àti fisa wa ti jáde. Ok, mo tó ṣẹlẹ̀ ń sìn wo mi ò sí mọ̀ báyìí. A máa get back sí ẹ. Àwọn tó ń pamọ́ mi yìí, ìyẹn kọ́ ni kókó, kí ni way forward gbogbo?
Way forward. Àròwó visa ti ready. O dẹ̀ ń béèrè way forward.
Wọ́n dàgbẹ́ ti yàwó rẹ ti yọnu. Àkẹ́kọ̀ọ́ sẹ́fìtì ẹ jókòó síbẹ̀ yẹn.
Hey, Mr. Man, please look at me very well. If you don't know me now, you know me. My name is Olatayo Amakadeke Ijebu. I've been managing this hotel for the past 5 years. Pin ò sọnù ní hotel yìí. Kí ni mo sọ? Pin ẹ ṣe kiri, ẹ sọnù rí. And if you don't know me, now you know me. Ọmọ olóko sàtọ̀ wọn sọ̀rọ̀ olóko méjì ọmọ mẹ́rin ọmọ rẹ̀ ìgbénu kò bẹ́ẹ̀ nọ̀rẹ́ ìgbénu nà bẹ́ẹ̀. Èèyàn kan wà bá mi kó insult me. Don't insult my integrity, please. Àkọ́kọ́ níbẹ̀ ṣẹ́rí, I can on every goddamn CCTV here for you. Kẹ́lẹ̀ bọ́ yí pé gbogbo nǹkan tẹ̀ sọ yìí, ok, gbogbo kí ọ̀dọ̀ mi ló wà. Gbogbo kí hotel pátápátá ọ̀dọ̀ mi ló wà. Mi ìdẹ̀rẹ̀ sọ pé kí èèyàn kan máa ṣe kí ni kó wọlé lẹ́yìn mi. It's not possible, possible. Dédé spec pátápátá ọ̀dọ̀ mi ló wà. Don't insult my integrity, please. I'm warning you. Please don't stand on me on my integrity, please.
Ẹ sọ fún wa pé extra key wa ọwọ́ yín ló wà.
Yes! Ìwọ ló fún láyé jẹ. Ó ti sọ̀nà ọlọ́wọ́ òun ni gbogbo kí wà, gbogbo spẹ́ẹ̀kì ọwọ́ ẹ̀ ló wà. Definitely òun ló gbówó wa. So kí ló wá ń dúró ṣe?
A jẹ́ pé owó tá à ń wá yìí ẹ̀yin lẹ gbé. Ẹ ṣílẹ̀kùn lẹ́yìn ìwà ìlọ́gbowó.
No! Mr. Man, look at me very well. I will not take that shit from you. I will not take that insult from you because every insult was a hit back to back. From reception to yàrá, from yàrá to anything. He can talk to anything.
Ẹ manager ẹ, ǹjẹ́ mo tá sọ̀rọ̀ pa ẹ̀? Ṣé mo yí tá sọ̀rọ̀ pa ẹ̀?
No, owó èlò lówó yẹn. Ẹ sọ fún mi.
Bọ̀bọ̀, jẹ́ kọ́ mo yí tá sọ̀rọ̀ pa ẹ̀.
How much is the money?
We are talking about $2 million here. 2 million. 2 million. Wọ́n tó bá sọ ìbọn bí àwọn ará Saudi.
2 million ó tẹ̀ ra àkọ́kọ́ ètò $2 million bẹ́ẹ̀ ṣe. No, ẹ ṣe àgbà ẹ jẹ́ ká sọ̀rọ̀ bí sí ọ̀rọ̀ lọ. This hotel is not a bank. Ẹ ṣe máa fi 2 million, ẹ lè gbé $2 million lè gbọ́ sí pé ó bọ̀ síbù, ẹ gbé lọ sí báńkì, Wema Bank níbẹ̀, UBA níbẹ̀, àwọn Central Bank níbẹ̀. Why can't you bring 2 million into my hotel? As a managing director of this hotel, I will be managing and follow. Ẹ jẹ́ ẹ wò, ẹ jẹ́ kí n gbọ́ ọlọ́pàá. Yes, mo ní ọmọ ọba, mo ní Mrs. Akínbọ́lá níjẹ̀dẹ̀ DPO.
Mr. Ewe, ẹ̀yin lè fi sọ fún akẹ́kọ̀ọ́ ọlọ́pàá tó máa bí akẹ́kọ̀ọ́ ọlọ́pàá bẹ́ẹ̀ máa jọ yín lójú. Ẹ ti yà wò lọ́rùn wọn.
Ó dà olóòótọ́. Mo sọ fún olóòótọ́ náà rọrùn.
Ṣé kí wọ́n bá ń ṣeré mi ni? À ń sọ̀rọ̀ pa owó, ẹ ṣe mi lórí burúkú. Ẹ ti yà wèrè ni. Èmi ẹ̀ ń bọ̀ sọ pé fuck that shit, ẹ ṣeré ni, ẹ̀yin ní bàdó ni. Ẹ yà
Ó yá bàbá. À ń sọ látẹ̀kọ́ ṣe òyìnbó India ló ń sọ. I've been here for 10 years. I've been here for 10 years. Bàbá! Idiot.
Jọ kí ló ṣẹlẹ̀ láàrin mánéjà pẹ̀lú àwọn bíbí tí wọ́n bẹ̀rẹ̀? Ó dà kí mánéjà ṣàlàyé kankan fún wọn ló máa jẹ́.
Ẹ̀ ó dẹ̀ sure.
Very, very sure.
Because mo ń kí wọ́n sì wọ́n tẹ̀ fi taratara dá mi lóhùn.
Wọ́n lè má notice pé òun kí wọn.
Ẹ̀ Tọ́lá ní ẹ̀ mo wà.
Bí wọ́n ṣe fún wa ní envelope yẹn tí mo rí pé wọ́n ṣe mistake, mo ò tiẹ̀ fún secretary rárá ní ká máa bọ̀lé.
So ó túmọ̀ sí pé wọ́n fẹ́ gbowó kan sá kúrò lù nìyẹn o.
So wọ́n fẹ́ gbówó mi sá lọ kúrò nínú. Yeah, hello.
Hello, madam. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ọmọ tí mo rán lẹ́yìn ó ṣe mistake, ó lọ gbé passport tó kì í ṣe tiẹ̀ fún
Èmi náà ti rí bẹ́ẹ̀. So ìgbà wo lẹ fẹ́ wá pick ilé kẹ́ lè bá mi kó àwọn tọ̀dọ̀ mi wá?
Ẹ send the address ọ̀dọ̀ yẹn sí mi, I will be on my way right now.
All right, no problem. Ẹ ṣé.
Yeah, mo tún wọn kó máa pè. So kí ni next thing báyìí?
Ẹ ṣe ní sùúrù kẹ́yẹ́ kó débi náà.
Ọ̀gá ọ̀, ọ̀gá ọ̀, ọ̀gá ọ̀.
Ṣé ẹ̀yin ò tẹ̀ ń bọ̀ kankan ni? Ibi ìbàlẹ̀ wà tẹ̀ mú ti ní ẹ wo wàhálà ti ṣẹlẹ̀ o.
Wàhálà báwo?
Ó ti wá mú ọ̀gá nbìṣẹ́, ó ti wá mú mánéjà o. Àwọn boys tó lọ́ọ̀jì yẹn náà, ó ti wá mú ọ pẹ̀lú bọ̀, ẹ̀rú dẹ̀ ń bá èmi. Ẹ̀ ọ̀kọ́ mo ti sọ tẹ́lẹ̀ pé mi ìfẹ́ wàhálà.
Farabalẹ̀, bó dẹ̀ ti dé náà gan, mo ní kán fún ẹ ní nǹkan tó mú kó kọ́kọ́ ń pariwo náà. Ìwọ ṣàgbọ́ tí wọ́n ní Bíbélì sọ pé ìwọ má ṣe bẹ̀rù níbi tí bẹ̀rù ò sí. Kí ló ń ṣe ẹ́? Wá please up ní ọ̀dájú ló bí owó. Ìwọ náà láti bẹ̀rẹ̀ sí dájú láti sin lọ ní kí ló kàn ẹ́? Kò kàn ẹ́ làwa padà sẹ́nu iṣẹ́ ìwà lejú pa síbẹ̀. Wọ́n á béèrè, you see am, you no see am, wetin happen? Ìwọ náà máa ranjú mọ́ wọn ni. Wọ́n á ranjú mọ́ wọn ni. At least ẹni tó ní wọ́n á mú sí kì í ṣe wọ́n máa lù pa. Tó bá yá, tó bá tọ́jú ẹ̀ títí títí, tó bá rí pé kò mọ̀ wọ́n pa, wọ́n á fi ilẹ̀ ni.
Ẹ bí akókó pé ọlọ́pàá gbàdọ̀ kí kúkú pé ọlọ́pàá ká sọ fún ẹ.
Ọlọ́pàá bíi ti báwo? Ó máa tún escalate issue ni. A ti sọ fún gbogbo master plans ta ní hit ní back to back. Kò lè backfire, ìwọ kan relax. Má mi kàn rárá.
Ẹ̀rù ń bà èmi o, bóyá kí kúkú jókòó sílé kí má lọ bí iṣẹ́ náà mọ́, mi ìfẹ́ wàhálà o.
Ó ṣáà rí mo ń wẹ̀ látẹ̀ẹ̀kan. Yálà yẹ anybody kò kẹ́ anybody. Ah, àwa ti take over, ṣé wọn ò gbọ́ ni? Gbàgbé bóyá ìṣẹ̀lẹ̀ wá padà síbi iṣẹ́. Wọn ò lè rú sí ẹni yẹn. Àwa dẹ̀ máa bẹ́ẹ̀ fowó yẹn invest lọ ń gbòòrò.
Àbí
Investment ti bẹ̀rẹ̀ náà.
ẹgbẹ́ kan.
Ẹ̀rù ń bà èmi, èmi ò ṣiṣẹ́ mọ́, mi ì ṣiṣẹ́ mọ́ o, mi ì ṣiṣẹ́ mọ́ o.
Má bẹ̀rù, kò sí, má bẹ̀rù níbi tí kẹ́rù pọ̀ sí jàre.
Ee, mo sọ mo ti sọ tẹ́lẹ̀ o, mo ti
Kí ni kàn fún?
Tọ́lání, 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 lọ bẹ̀rẹ̀ iṣẹ́ padà, padà síbi iṣẹ́.
sọ o, mo ti sọ o.
Ẹ tó o sí duty lẹ́nu.
Ọmọ yìí dà kó fún ní nǹkan tó ń fún.
Mi ò lọ, mi ì lọ bí iṣẹ́ yẹn mọ́, mi lọ o.
Madam, mi ò mọ interest ẹ ní lára àwọn boys yẹn. But bẹ́ẹ̀ ṣe jẹ́ client sí mi làwọn náà ṣe jẹ́ client sí mi. Mi ò dẹ̀ feel pé ó wà professional láti disclose information.
Kò sí wàhálà. At least ẹ bá lè fún mi ní information wọn. Màá ṣáà lè fún yín ní nǹkan kẹgbàá ṣá.
Madam, owó nìyí mà.
Bẹ́ẹ̀ni, mo kàn fẹ́ kẹ́ fi ṣe owó rìnsẹ̀ ni.
Ah, kẹ́dẹ̀ máa wò ó mà o. Àwọn boys yẹn olórí burúkú ni wọ́n o. Látijọ́ tán ti gbéṣẹ́ fún mi, wọ́n ò tiẹ̀ pè mí. Tí n bá pè wọ́n gan báyìí, wọn kì í gbágo.
Ṣé ẹ má dẹ̀ lè fún mi ní information àwọn
Èèyàn kan ló introduce wọn sí mi, mo dẹ̀ lọ bá wọn lótẹ́ẹ̀l kan n'Ìbàdàn ni, but kò sí wàhálà mọ́.
Ẹ fún mi ládírẹ́sì hòtẹ́ẹ̀lì náà ṣá.
No wàhálà, máa drop ẹ. Ẹ ṣé.
Hey, bro.
Sáré sáré mo bá ẹ wí. Mo bá ẹ wí. Kànjúkànjú tí ń bẹ nínú ayé. Ìwọ̀nba ló yẹ ká sáré mọ́. Jẹ́jẹ́ odò wọn jìn ó jìn ó jìn ó fẹ́ ó ṣe jẹ́jẹ́ má lọ dọ́kàn dé.
How may I help you, sir?
Oh, thank you. Mo ń béèrè àwọn guys méjì kan ni, Dàpọ̀ àti Johnson.
Kí ni room number kan fún yín páwọn wà?
Ṣé kò sí kí ẹ fẹ́ rí wọn fún?
Actually, mi ò really mọ room number wọn bọ̀.
Ẹ dẹ̀ mọ nọ́mbà tó ń wà.
Hello, sister.
Hello Tọ́lá, níbo ló wà?
Kí ló tún ṣẹlẹ̀?
Wo rẹ̀ mi gan-an, máa bọ̀ lé sínsìnsìnsìn.
Ṣé wọ́n fi ilẹ̀ ilé láàárọ̀ ẹ̀ sọ pé kankan ṣe yín náà?
Ẹ ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ náà ní ṣáà máa bọ̀ máa bọ̀.
Ooo. Ó dáa, mo ti gbọ́, mo ń bọ̀, mo ń bọ̀
Ẹ ṣé ọ̀pẹ wa òkè.
Mo ń bọ̀.
Kí ló tún ṣe sísá yẹn?
Mo ọ̀rọ̀ wọn ò tiẹ̀ yé mi ìgbà tí mo dé kúrò lé láàárọ̀ ìwọ́n wà òkè oníṣẹ́ wọn nára wọn ò yá again. Jọ tó bí Ọlọ́run bá mi cover up.
Again, kí n tún cover ẹ̀ up. Ó mọ̀ pé mo ní pẹ́ máa lọ. Tó bá pẹ́ mo ní cover ẹ̀ Ìyẹn ló máa pàfẹ́
Jọ̀jọ̀ ó ti lè complain jù. Kí àjẹsà ìlọ ní pẹ́lẹ́.
Mo rí receptionist kan nísìnyí, ó dẹ̀ make àwọn calls kan, ó dẹ̀ wà suspicious. So mo fi pé kí ó yà ká trail ẹ̀.
Why not? Oya.
Ó ti bọ́ síta sí i.
Ah, kí ló dé ẹ fẹ́ gbé mi ṣùgbọ́n ẹ jẹ́ ń bọ́lẹ̀ jàre.
Àbọ̀ ẹ rí bẹ́ẹ̀ ṣe tó ni.
Ẹ kọ́ sí jàre jàre. Ṣáà ti fún yín lówó àbí kí ló dé tẹ̀ ń ranjú?
Ẹ̀fọ́ ni o. Ọdún mélòó lẹ fẹ́ gbà lọ́wọ́ mi tẹ́sẹ̀ nu pẹ̀?
Kí ló ṣe ẹ́? Kí ni nǹkan tó ṣe ẹ́? Kí ló ṣẹlẹ̀? Wọ́n bẹ̀rẹ̀ sẹ̀ bá ń jìyà, olódodo máa ní ìpè inú ẹ̀. Ó bọ̀. Kí ni problem? Orí ẹ̀ mo ní kò ṣe. Ó yà tẹ̀lé bọ̀dá ẹ̀. Ibi tó gbó wá sí ni kò máa mú wa lọ bẹ́ẹ̀ yẹn. Ó gbọ́ bọ̀. Níṣọ́! Bàbá tẹ̀lé.
Tí bá gbé láfún ẹ láti wọ́n ṣe ṣá.
Bọ́ sílẹ̀ kókó rádaràda bọ́lẹ̀ jọ.
Sọmọ láàkó tó ń jẹ, ọlá pé mi kì í nobìnrin ni o, ká ní máa ń nobìnrin, màá ti fún ẹ sáìsì ẹ̀. Move jọ. Kí ló ṣe?
Ẹ mẹ́sàn ṣù tó bá mú tó bá mú.
Ẹ bọ̀ ṣé ẹ rí mi ni?
O tún lẹ́nu ọ̀rọ̀.
Kí ló ń ṣe ẹ́ náà? Kí ló ń ṣe ẹ́ náà? Move jọ, keep moving.
Mi pẹ̀lú mi mọ́ ẹ̀.
Yọ̀lọ̀. Máa kọ́ra mọ́ ẹ, tí máa kọ́ra mọ́ ẹ.
Ó yá rìn.
Kọ́ ló ṣe.
Kí ló ṣe yẹn? Move jáde, kí ló ṣe? Mi ò ráyè dáadáa, o sì lẹ́nu ọ̀rọ̀. Máa sọ kankan, just keep moving.
Ẹ mọ́tò tàjọ wa lélẹ̀, kí ló ṣẹlẹ̀? Máa yọra. Àwọn ṣe dáadáa, máa gbàdìbò ọmọ ẹ lórí.
Ẹ ó ti yí ẹ náà.
Join them.
Ó ti rí náà, kúbà nìyẹn, ó yá wọlé. Tẹ̀lé. Ìwọ náà tẹ̀lé, ìwọ náà tẹ̀lé.
Kẹ́kẹ́kẹ́ mi náà.
Kí ló ń ṣe ẹ́ náà?
Wọ́n kí mi fún mi. Come on, move.
Wọlé, kí ló ń ṣe ẹ́? Tẹ̀lé. Tẹ̀lé kélé lọ síwájú, kélé lọ síwájú. Kélé lọ. Wọlé, wọlé.
Okay.
Máì kí n tún ẹ o. Sórí ikú tó bá ń pojú gbẹ̀ ni, òwe ló ń pa fún ni o. Sọ fún mi, kí ni bọ̀bọ́ ẹ̀ ti ṣe? Moreover, òun kọ́ ló gbọ́jà lọ. Ah, kò jẹ̀bi náà. Ọmọ yìí waste ọmọ ọmọdà. Bẹ́ẹ̀ tí ò lóbi.
Kí ló ń sọ lẹ́nu tí ó dùn lẹ́nu ẹ̀ yìí? Iṣẹ́ tó gbà ni. Ah, iṣẹ́ tó gbà ló ń ṣe, iṣẹ́ tó gbà gangan, òun dẹ̀ ló òun ló ṣe tó fi kú, so gbójú ń bẹ̀, ó gọra ẹni. Tó bá mọṣẹ́ ẹ̀ níṣẹ́, kò ní gọrẹ to that extent.
Ṣé o mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ sí bọ̀bọ́ yẹn sí tó fi waste ẹ̀, ó lè ṣẹlẹ̀ sí ẹ?
Ah, padà.
Ok, máa rán ẹ létí kí tó padà. Ṣé o rántí pé Big Madam wọ́n ipò Oscar nìyẹn? Ìgbà tó pọ̀ Oscar tán, òkú pa pápá lọ́rọ̀ ọjà iná ni. Ọlọ́run ló yọ Ajíbóyè tí ò pa mọ́.
Èmi mọ̀ nǹkan tèmi ń ṣe. Tó bá ṣe mú kúbà kúrò, tó ti yọ̀wọ́ náà kúrò, èmi ló kàn. Kò lè ṣẹlẹ̀ láéláé, kò tí ẹ̀ bá ṣẹlẹ̀ sí mi ní gbójú ń bẹ̀.
Kí madam yẹn tó waste àwa, tó bá ti wẹ̀ sí wa lọ́wọ́, àti tọ́jà ẹ̀ bá wà lọ́wọ́ wa, ká gbọ́ jàjà tó bá wọ̀ tó wó gidi, àbí tó wó gidi ẹ̀ bá wà lọ́wọ́ wa, máì kí n tọ́ yín ní ká gbọ́jà.
Òótọ́ dẹ̀ ni ló ń sọ yẹn o. It's a very very good idea, but at the same time náà, a ní láti wà very very careful as well.
Àìfẹ́ gbé bàbá yẹn tó ní problem.
Ẹ̀yin àbúrò mi, kí ni nǹkan tí mo lè ṣe fún yín o?
Dr. Lawrence, sir, ṣe rí nǹkan tẹ́ lè ṣe fún wa ó pọ̀ gan. Ní àkọ́kọ́, màá bí lọ́n béèrè kan sir, ẹ má bínú sir. Ṣé ẹ̀yin lẹ ní hospital yìí? Àbí wọ́n gbà yín síbẹ̀ pé kẹ́ máa bá wọn manage?
Kò kí ń ṣe èmi mo ní hospital tá a wà yìí. Employee ni mí. Yeah, wọ́n employ mi ni.
Sir, ní age tẹ́ wáyé, kọ́lọ́n kan wò ṣùṣù kó taari oore sí yín tí àwọn Yorùbá ń pè ní oore òjijì àbí oore tí ò kàn mọ́. Sir, ní age yìí, ṣé máa accept ẹ̀ ní àbí máa trash ẹ̀ dànù?
Nígbà tí èèyàn ò dẹ̀ kí ń ṣe ọ̀tá Ọlọ́run, definitely màá kó ìfàmúra ni, màá kó oore mọ́ra ni.
Mo wá fásitì yìí sọ fún yín pé oore náà ti wọlé tán yín wá.
Kò sí problem. A jẹ́ wípé dream mi come true nìyẹn.
Exactly. Dr. Lawrence, at this age, ẹ ṣì ní dream. When you are supposed to be living in the reality of your dream. Anyway, ṣẹ̀rọ àmì age dem wò yìí, àwa wà to make that dream come to pass.
Máa explain fún yín, ẹ má bínú sir.
Madness. Pure rubbish. Ah, ṣé ẹ mọ nǹkan tẹ́ ń sọ sá? Oh, no, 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 no. Ó dàbí pé ẹ mọ mí ní nǹkan tí ẹ ń try láti sọ. Ẹ dẹ̀ mọ ẹni tẹ́ wá bá. Ṣe rí bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí, kò ń ṣe wípé orí mi tí ẹ ń wò yìí kò ń ṣe pé èlùbọ́ ló wà ń bẹ̀ o. Ewu ni o. Ṣé ti yẹn sìn? Mo bẹ̀rẹ̀ iṣẹ́ yìí láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀pẹ̀pẹ̀ pẹ̀lú irun dúdú kó tó di wípé mo di ẹni tó ní ewu lórí. So I know what I'm doing. Pé Ọlọ́run ò tí ì fún mi ní clinic tèmi, ìyẹn ò kì í ṣe ẹ̀ṣẹ̀. Ẹ ti gbọ́? Ẹ ṣe nǹkan tẹ́ sọ kò lè work, kò lè work, kò lè work. Ẹ máa lọ, ẹ máa lọ, ẹ máa lọ, ẹ máa lọ, ẹ máa lọ. Ẹ kí ni, kí ni?
Dr. Lawrence, here is a check of ₦1 million.
Àǹtó.
Pé a kò wá bá yín ṣe meeting lásán, yes, Òun ni ₦1 million yìí.
Ìyẹn ò ń ṣe ẹ má lo bójúbójú fún mi tí mo lè dé bank tí check kan máa bounce padà tó kàn máa gbókìtì just like that. I don't want, I don't want. Mo bá yín sọ̀rọ̀, mi ò bá yín sọ̀rọ̀, mo kàn fún yín ní time gẹ́gẹ́ bí àbúrò tẹ́jẹ́ sí mi ni. Ẹ má fún mi ní irú owó yẹn rárá rárá.
Dr. Lawrence, àwa ti kọjá ẹni tó máa fún yín ní check tó máa bounce yín padà ní bank. No, never.
Ṣe rí tí bá kọ́kọ́ gbẹ́lẹ̀ eléyìí, àkọ́kọ́ fún yín pé ẹ ti gbọ́ sí wa lẹ́nu. Tí ẹ bá ti accept láti bá wa ṣiṣẹ́, ṣe rí eléyìí tó máa jẹ́ first payment tí pé òkè o, owó ẹ̀tọ́ tí ń lélẹ̀, a máa kọ́kọ́ fún yín ní owó tó worth like $600,000.
$600,000, that ìyẹn jẹ́ bí 1 million ní Nàìjíríà bí?
Tí a bá máa ṣe sí Nigerian money tí wọ́n bí, a máa lọ bí ₦120 million.
Sorry.
No problem, sir.
₦120 million plus ₦1 million pé mo kàn fún yín láyè kẹ́kàn bá mi discuss lọ́la, ó jẹ́ almost ₦121 million. But still no, this is dream. I don't want, I don't want, no, no, no.
Sir, ṣẹ́ríkẹ́ tó pay check yìí lọ́la, at the back of the check, nọ́mbà wa wà ní ẹ lè reach wa.
Àlá àlá mi.
Àwa fẹ́ máa lọ, sir. Okay?
Okay.
All right, sir. A máa retí aago yín. Thank you very much.
Okay. Àwọn kan wá náà wọ́n á sùn lórí bẹ́ẹ̀dì. Mo jí padà, mo jí padà bẹ́ẹ̀, ₦120 million plus ₦1 million pé kọ́ńkàn bá mi ṣe meeting. Tó ń ṣàgbà. Ẹ dúró. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀ náà, business tó ń gbé wá yìí náà kò wà ó lè. It's risk. Yeah, very, very risk. Fake death. Fake death. Oh God. How can I do that? How can I do such thing? Ó máa bà career ọ̀tá mi jẹ́. I don't know. Okay. Káwá ní pé okay, mo fẹ́ ṣe. I'll get some treatment. I'll get some drugs. Good. Some injections. Like anesthesia injection. No, no. Ìyẹn ò lè kò lè last fake death. Not at all. Anesthesia ò lè last longer. Okay. What of atromium bromide? Yeah, abronium lè ṣe. Abronium can do it. Yeah, ó lè last 7 to 8 hours. So which is nínú ₦120 million yẹn náà, pẹ̀lú gbogbo expenses nǹkan kan tí mo fẹ́ rà náà, I still have a lot of capitals there. Yeah. Yeah, mo lè fi kọ́ hospital, mo lè fi build the family mi, kémi náà lówó bí Adénúgà man. ₦120 million plus ₦1 million plus ₦1 million. Yeah. Ah. Oh. Search, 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 no, search.
Ikú lọ́wọ́ májèlé lọ́wọ́ fún ọ̀kánjúwà alájẹjù jẹgúdújẹrá. Ikú lọ́wọ́ májèlé lọ́wọ́ fún ọ̀kánjúwà alájẹjù jẹgúdújẹrá. Akẹ́yìnjà kò mọ̀ pé ìdí ń radìyẹ. Fi ṣìrara rẹ̀ o. Bá ò bá pa, bó o bá kùn, ìyẹn lọ́kùn tó ń bá kiri láyé. Ẹni tó mọ̀ bá ti fi kan pamọ́.
Ẹ̀yin méjèèjì, this is first step. Ìpele kejì di tí a bá dé hospital, so ìyẹn la máa continue gbogbo scenario tó kù. Ṣé ti understand?
Ṣe ní nǹkan tó ṣẹlẹ̀ lélẹ̀, ẹ máa gba fóònù àti tọ̀dọ̀ ẹ̀ náà. So tẹ bá ti gba, ẹ mú lọ sọ́fíìsì. Tẹ bá dé hospital, ẹ pa. Tẹ bá ti pa, ẹ tán lọ́hùn, kẹ wá pé kúbà. Àbí kí ló fi o?
Yeah, you are right. Ṣé bóyá sọ yẹn wà okay?
Okay, good thinking. Okay, tí n bá máa wá pè fóònù ta ni kí n lò nù tẹ̀yìn méjèèjì?
Ẹ jẹ́ ká lọ tọ̀dọ̀ mi. Reason ni pé tó bá rí nọ́mbà mi, ó máa sáré gbé.
If that should be the case, oya, ẹ lu fóònù wọ̀nyí méjèèjì pa right now. Oya, let's go, let's go, let's go, let's go, let's go. Guys, òun rèé, ẹrù lélẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àjọsọ wa. Èmi ò dà yín, mi ò betray yín, ẹ̀yin náà ní kí ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run bá kẹ́ ẹ má dà mí.
Bẹ́ẹ̀ sà, ẹ má kí n pọ́ tó yẹn jẹ. Àgbàlagbà gidi ni, olórí gidi ni. Ká ní bí àwọn olórí wa ìyẹn nílùú wa mi, ká ní bí wọ́n ṣe ń ṣe lélẹ̀. Olórí àti tòrò àti rójú jù báyìí lọ.
Jẹ́ ká dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tó jẹ́ káwa jẹ́ kan lára àwọn àgbà dáadáa.
Àti múra yín gan dání pé aláti fún yín bẹ́ẹ̀ bá ṣe ń àdúrà fún wa báyìí, káwa náà máa ń lọ àti yín náà fún wa.
Then ẹ má gbàgbé ọ̀rọ̀ àwọn guys tán dìgì yẹn tó ti ń sìn owó wọn náà ẹ hà dẹ̀ wọ́n fún mi, màá deliver fún wọn.
Okay. Oh yeah, bọ́bọ́, àwọn tí wọ́n gbẹ́lẹ̀ yẹn ní kakọ̀ fún bíi $300 sí $400.
Of course, káwọn kan fi be happy. Òun rẹ̀.
Okay.
Ẹ ṣé gan ni mo dúpẹ́. Eléyìí owó rè, ṣé ó dẹ̀ pé síbẹ̀ wá?
Ó pè.
Ẹ má bínú sá, mo fẹ́ sáré dà mí mẹ́.
Ẹ dànù.
Yeah, go straight.
Ẹ̀yin lè bọ́lẹ̀ tí.
Mo fẹ́ bọ́lẹ̀ náà.
Ẹ̀yin lè bọ́lẹ̀ ẹ̀ òun kẹ́wọ̀n náà tiẹ̀ bọ́lẹ̀ kúrò níbí.
Èmi tí ẹ fẹ́ rí yín tẹ́lẹ̀, mo fẹ́.
À á sọ lórí fóònù tàbí kẹ́ ẹ rí mi létà.
Ẹ tiẹ̀ mọ̀ kan tí mo try to sọ sí ni pé.
Mi gẹ́ẹ̀tì nǹkan tó ń tẹ̀ láti.
Ẹ nǹkan tí mi fẹ́ sọ.
Fún dáadáa dáadáa.
Dà fún.
Bọ̀bọ̀, let's go, let's go, let's go, let's go.
Ẹ wò máa, ẹ máa dárí jí wa náà ní ṣé gbogbo tó ṣẹlẹ̀ iṣẹ́ èṣù ni. Ṣé ẹ bẹ́ẹ̀ ṣe jókòó yìí, bẹ́ẹ̀ fọwọ́ lẹ́rọ̀ ẹ̀ lè ṣe jókòó ẹ̀ jẹ́jẹ́ kí á tó mú gọ́ǹgọ̀ ká tó fi fà olórí burúkú èṣù ló sì mí rè máa. Ẹ jọ, iṣẹ́ èṣù ni. Ẹ kò forgive wa kẹ́ni ká máa lọ. Ẹ jọ, tẹ́ bá tẹ̀ ní bá wa ṣe mọ́, ẹ tú wa sílẹ̀.
Inú mi dùn pé ẹ mọ̀ pé jẹ́jẹ́ lè ṣe jókòó ẹ̀ ẹ lọ pa. Nice one. Èyí bí nípa ẹ smart. Ẹ dẹ̀ mọ kúbà o.
Rárá, rárá ma.
Mo mọ yín jùmọ̀ mi yìí lọ, mo mọ yín gan, ẹ jọ torí lọ́lọ́ ìbọn rẹ̀ lọ́wọ́ yìí.
Mo promise yín pé mi ò ní pa yín. Ẹ bá sọ ibi tó wù mí wà.
Ìyẹn ló kéré jù máa sọ láti tí náà nípa wa. Ṣé ẹ mọ ìsọ fún yín níbẹ̀rẹ̀? Olórí burúkú lèṣù, èṣù yìí náà ni. Ṣé nígbà tẹ́ṣù yẹn ti wà tán tá a gbowó yín, kò ní dá fẹ́ṣù. Làbá gbó tẹ̀, làbá gbowó sótẹ̀, là ń ṣe yàrá, là ń ṣe yòlò, èṣù náà ló tì wá mọ́. Ṣé wàá rò tẹ̀ tá a lọ yẹn? Olórí burúkú kẹ́ẹ̀kan àmọ̀ kò ń ṣọ́ wa, ó ń bá aṣọ́ wa. Òun ló wọlé tó gbowó tó lóun gbé fún boyfriend òun, olórí burúkú tẹ̀ tì mọ́nú lé yẹn.
Lọ́rọ̀ kan, níbo lowó mi wà?
Òun náà ló ṣàlàyé yẹn. Gẹ́ẹ̀ tó wà nílé yẹn, ọwọ́ boyfriend ẹ̀ ló wà nìbàdàn.
Nìbàdàn?
Bẹ́ẹ̀ ni ma.
Yes ma.
That means pé mo tún máa padà lọ sí Ìbàdàn again.
Mami, ẹ̀yẹ máa lọ Ìbàdàn, ọ̀nà Ìbàdàn dí báyìí. Ṣé ẹni lọ́wọ́ yìí sí lọ́nà Ìbàdàn? Ṣé wọ́n ṣọ̀nà lọ́wọ́? Rìdíìmù náà tún wá ń ṣe nǹkan, àwọn NASFAT ń ṣe nǹkan, mọ́tínà fàyà ń ṣe nǹkan, Foursquare náà ń ṣe nǹkan, gbogbo bẹ́ẹ̀ dì ní ẹ̀ lè débẹ̀ bọ̀rọ̀. Àmọ́ àwa bó ti ká gbajú gbó débẹ̀, àwa débẹ̀. Ẹni àyẹ̀wò ẹni gbó làwà, a lè gbàgbó lọ. Ẹ ṣì máa dúpẹ́ lọ́wọ́ wọn.
Dúpẹ́, thank you ma.
Ọkọ mi. Olùtí ń bọ̀, mo notice pé mi rẹ̀ láti bíjọ́ mẹ́ta.
Mo lọ kí àwọn ọ̀rẹ́ mi ní Ìbàdàn. In fact, àkùbá mò ń fọ́n ní.
Ẹ kúrò lẹ́wọ̀n.
Ẹ kúrò lẹ́wọ̀n.
How are you, my dear? No problem, ignore them. Mo kàn fẹ́ sáré dé Ìbàdàn.
Ìbàdàn. Ẹ kájọ máa lọ, àánú òun lọ sí Ìbàdàn nísìnyí.
Ọlá.
Keep moving.
Ṣẹ́gun.
Ṣé mo ra rí ni?
Mi ò mọ̀ mà o, mi ò rí lè rí o. Mi ò ń gbólóṣó.
Mi ò gbólóṣó rí jàre ara.
I want to stay where you are. You mess up, I'll blow off your head.
Wọ́n lẹ́ẹ̀kan lè rọ́ọ̀ṣì òun lé báyẹn kẹ́kọ̀ọ́ máa
Ẹ take it easy. Ẹ take it easy.
I need the office wa ni.
Láti bọ̀.
NDL office ni wa.
Oh, really? Can I see your ID?
A kì í ṣe criminal, ẹ hold on.
I'll be back soon. Ẹ̀yin ẹ wọlé lọ́n ti yín.
Ẹ ká máa lọ ní.
Kò sẹ́ni tó máa wọlé.
Oh, everybody.
Sínú aṣèdè láti Ìbàdàn ni.
Ìbàdàn ni. Ìbàdàn bá jẹ́. Madam.
No problem.
You don't need to take it easy now. Take it easy now.
Yes. Okay, take it easy.
Oh, crazy, take it easy.
Take it easy.
Ìwọ Ọlọ́run, níbo ni mo mọ̀ tí mo fẹ́ lọ bá ìtorí Ọlọ́run? Ah, àǹtí mi tí mo mọ̀ ọ́ náà tó ti bọ́rọ̀ yìí náà lọ. Ibi iṣẹ́ òde tún ṣe padà sí mọ́. Ṣẹ́gun tó yẹ kó tún máa tì mí lẹ́yìn.
Mi ò mọ̀ mà o, mi ò rí lè rí o. Mi ò ń gbólóṣó.
Òun náà tún deny mi gbà ṣòro lòun ò mọ̀ mi mọ́. Ṣọ́kùnrin lè ṣù. Ó tì mí débi pé kò jẹ́ kí n ṣe nǹkan tó wọ ẹlẹ́dàá mi láti ṣe. Ṣẹ́gun já mi sílẹ̀. Àfìgbà tí Ṣẹ́gun gbé ìwà ọkùnrin ẹ̀ jáde. Ó ní mo mọ̀ tí mo fẹ́ gbà lọ báyìí. Ọlọ́run jọ̀ọ́ kọ́ mi mọ́ ṣe o.
Ọ̀rẹ́, mo ṣẹ̀ṣẹ̀ wá gbà ń sìn wípé béèyàn bá wá sínú ayé yìí, eventually tó wá kú láì lówó lọ́wọ́, wàhálà ìbóyá ló lè rọrùn. Ẹni tó máa bá mi dúpẹ́ lọ́wọ́ èrè nígbà tó le koko tó dàbí ẹni wípé àní là, òun ló mú mi lọ́wọ́ sókè báyìí pé dandan dandan àfi ká lówó. Òun rèé o. Ẹ wo lẹ́wọ́ ẹni ọkọ̀ fàkì aláwa o.
Gbogbo yẹn ò tó ọpẹ́. Sórí ìgbàgbọ́ tèmi nílé ayé yìí ni pé ẹ̀dá tí ò bá ti lówó lọ́wọ́ kò lè rọrùn. Owó yìí Ọlọ́run ṣe fáwa ẹ̀dá láti ná ni. Tẹ bá ṣàkíyèsí nínú Bíbélì gan, wọ́n sọ̀rọ̀ owó sínú ẹ̀. Wọ́n ní owó ni kẹ̀kẹ́ ìyìn rere. Ńgbà yẹn kẹ́tẹ́kẹ́tẹ́ náà ń gùn. Wọ́n wá tún wò pé kẹ̀kẹ́ máa tún advance. Wọ́n wá fi illustrate pé owó ni kẹ̀kẹ́ ìyìn rere. But ní ìsìn, owó ni power bike yìn rere, private jet yìn rere, owó ni. So ẹ̀dá tí ó bá ti lówó ti ní problem. Tó bá ti fẹ́ kúrò lọ́rùn, wà crack brain ẹ pé ilé ayé tí mò ń lọ yìí o, mo gbọ́dọ̀ make ẹ̀. Ìtorí ẹ̀ la ṣe gbọ́dọ̀ ní owó. Ilé tá à ń ṣe kékeré ni. Alẹ́ yìí bá ṣe wà yìí, yacht là ń lọ. Bàbá ti ṣe tán báyìí sá máa wọnú yacht, máa ṣe gbogbo fàájì yẹn. Because mo ti arrange síbẹ̀, mo ti ní kó máa ṣe fàájì lọ. Àbúrò enjoy ẹ̀ báyìí.
Mo enjoy ẹ̀ bàjẹ́, àmọ́ ká tó lọ sí yacht, má gbàgbé
Tọ́lá ni, ìgbà wo ló ti Mẹ́kà dé?
So ẹ fi òpè ẹ smart àbí?
Má nà bọ́ sí mi, ó dangerous jọ́ torí Ọlọ́run.
Wo bí Ọlá, ìwọ sọ fún èmi pé òun mọ̀ mi rí. Ládùúgbò gbogbo nǹkan tí mo ṣe fún yín.
Mi ò sọ bẹ́ẹ̀, mi ò sọ bẹ́ẹ̀ gbà wo.
And you know I don't have any criminal act. Ó ti mi sí nǹkan tí mo ṣe. Mo lọ sí jail.
Kọ́kọ́ gbé nǹkan tó wà.
Shut up your mouth. Wọ́n sọ̀rọ̀ bẹ́ẹ̀ máa túbọ̀ fọ́ orí ẹ̀ dànù. Get out!
Ẹ wò, Tọ́lá ni, you know I love you, please.
Ẹ wá wá bíbá yẹn, mu tí ò ṣì, ẹ mu tí ò fò.
Ẹ ọtí mi ò mutí, gbogbo tó wọn lẹ yìí omi ni o lè tẹ̀sí ẹ̀wọ̀ omi ní mímu.
Ẹ wo bí kàkà kẹ́kọ̀ọ́ má jẹ sèse, a fi ṣàwàdànù ni.
Ẹ wo, mo mọ̀ wọ́n rí o, mi ì rí wọ́n rí láyé mẹ́jọ tó lọ́la tánú lọ gbé mi dé ibẹ̀ jánu ìyá mi, mi ì mọ̀ wọ́n rí ẹjọ́.
Ṣọ́ọ̀ṣì ọmọ tó pẹ̀lú yín sàn. Ẹ wo bí báyìí, èmi ò ní kankan tí mo fẹ́ fi yín ṣe o, but I just want you to live to tell this story.
Ikú lọ́wọ́ májèlé lọ́wọ́ fún ọ̀kánjúwà alájẹjù jẹgúdújẹrá. Ikú lọ́wọ́ májèlé lọ́wọ́ fún ọ̀kánjúwà alájẹjù jẹgúdújẹrá.